Mi Pásítọ̀ Ìbírónkẹ́ Samuel Olúwadáre, ẹ̀gbọ́n ni mo jẹ́ sí.
Ẹ jẹ́ gbọ́n.
Bàbá mi ló bí. Òun ni last born daddy mi. Ohun tí mo mọ̀ ló ṣe mọ̀, ìgbà tọ́rọ̀ bá ṣẹlẹ̀ tán làṣírí ṣẹ̀ máa ń tú. Irú eléyìí tí ìyá yẹn ń sọ lẹ́ẹ̀kan pé bóyá wọn jàrí yẹn, ìṣètọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ báyìí ni mo gbọ́ bó ṣe máa ń na obìnrin yẹn.
Ó ti máa ń nà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ta ni ojú ẹ̀ wú tán suspect ẹ̀ ní church pé kí ló ṣe ẹ́ tójú ẹ̀ wú, wọn ló lè hang under the canopy pé òun fojú gbá nǹkan ni, pé ṣùgbọ́n wọ́n á mọ̀ pé ọkọ ẹ̀ ló nà án. Àwọn tó ń wà nínú environment yẹn, wọn náà máa ń gbọ́ nígbà míì tó bá ń sọkún. So ló ṣàì jẹ́ kí n mọ̀, but she's somebody tó jẹ́ pé ó máa ń hide the feelings ẹ̀ tí ìfẹ́ kan sọ wípé torí àti sọ fún tẹ́lẹ̀ pé kó má fẹ́.
Ẹ sọ.
Mo sọ personally, mi tó ń sọ̀rọ̀ yìí, mo sọ wípé kò kú pé mi ò lè gbà kó fẹ́.
Kí lẹ rí ńgbà yẹn tẹ́ fi ní kó má fẹ́?
Wẹ́, ohun tí mo gbọ́ nípa boy yìí wípé babaláwo ni, torí there is a popular woman tí mo mọ̀ tó jẹ́ pé òun ló ń tẹ̀lé lẹ́yìn kiri, tó jẹ́ pé iṣẹ́ awo ni obìnrin yẹn ń ṣe. Ṣùgbọ́n ìgbà tó yá báyìí sìn wúrúwúrú tó di answer tó lóun ti wà converted, òun ti di evangelist. Èmi wá sọ pé bí ti ọwọ́ bá kúrò, tinú ò lè kúrò ńbẹ̀. Lèmi sọ pé kò ní fẹ́ ìgbà yẹn, ṣùgbọ́n nítorí pé ó jẹ́ the only child tíyá ẹ̀ bí fún daddy mi, pé ó jẹ́ ọ̀kan láwọn wẹ́, nígbà tó ti sọ pé dandan pé òun ló wù ẹ́, tí ìyá ẹ̀ náà dẹ̀ ti sọ pé òun ni messiah ẹ̀, pé well, there is no problem, láti lè jẹ́ kínú ẹ̀ dùn, kò fẹ́. A dẹ̀ support ẹ̀, a dẹ̀ ṣe wedding fún pẹ̀lú àwọn àtẹ̀gbọ́n mi tó kù àtàbúrò mi wà ló parapọ̀ tá a ṣe, torí daddy wa ti kú even as far back as 1997. So and ìgbà yẹn gan bóyá ló ti kò tí pé ọmọ 10 years nígbà tí daddy wa ti kú. So àgbà yẹn náà ló dẹ̀ ti continue life. So ṣùgbọ́n lérí eléyìí tó ṣẹlẹ̀ recently báyìí sìn, ilé la wà around bíi to 12 ló wá pe wife mi tó jẹ́ practitioner yẹn, torí ọjọ́ Saturday, precisely ọjọ́ Saturday tí ó di òru tí case máa ṣẹlẹ̀ yìí, ó ì lọ sọ́jà.
Ní àbúrò yín?
Lábúrò mi tó lọ ta pure water, tó ta lollipop, tó ṣe tó ń pẹ̀lú wife mi ti ọjà wá, tí mo pè ní practitioner yìí, tán wá síwájú ìta ilé daddy mi ta ti ń sọ̀rọ̀ yìí, tán tójọ́ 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 níbẹ̀, tán rẹ́rìn síra, tán ṣe. So meaning that Kò sí àpẹẹrẹ pé bóyá ó sick, pé bóyá nǹkan kan.
Ẹ rí àpẹẹrẹ?
Wọ́n dẹ̀ dúró mọ́ra wọn ni, kì í ṣe pé bóyá ó jókòó ṣe àmọ́ ẹni tó bá rẹ̀ ó yẹ kó lè jókòó pé kinní kan pé òun ò ní lè dúró bẹ́ẹ̀. Gbogbo time tán fi tójọ́ ní alẹ́ an hour or more than an hour yẹn ṣe ló dúró, tán jíjọ ń tójọ́, tán jọ ń rẹ́rìn, tó dẹ̀ fi lọ ilé ẹ̀. Now ó wá di òru yẹn níbi tó 12 ni ó wálé, ni ọkọ ìdé tó wá pe wife mi pé kó wá bá òun wo ìyàwó òun.
Aago 12 òru.
Wẹ́ẹ́ o. So pé kó wá bá òun wò pé ó dàbí ìyàwó mi wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀, pé kìíní kan. Ó wá ní ó sọ pé ìsàlẹ̀ inú kàn òun. Ẹni tó ń rí lọ́sàn-án kò tí tó time fún láti bímọ, pé wẹ́ jẹ́ kóun ó gbìyànjú kóun mú àwọn kan tó bá lè, tó bá jẹ́ pé ilé tó ti bímọ yẹn ni wọ́n á lè take care. Tó bá dẹ̀ ṣe ilé tí ò ti bí ni, a jẹ́ pé wọ́n á mú wá sí health center àwọn, torí ibẹ̀ ló register sí. So pé wọ́n á lè pe other health worker, wọ́n á lè ṣe delivery ẹ̀. Ó dẹ̀ tẹ̀lé, ó di ilé wọn. Getting there, ó ìwà béèrè pé torí kò wọlé yẹn láti ìgbà tán ti kó débẹ̀, ibo ni yàrá ìyàwó? Ó wá Wọn wọbẹ̀ láti ìgbà tó ti di pọ́n kó délé wọn.
Ìyàwó yín ò wọn wọbẹ̀?
So ó Ilé ẹ̀ gangan gan tó kọ́ fúnra ẹ̀ ni.
Sílé wọn ni àbọ̀n rent ẹ̀?
Ìgbà tó bí àwọn ọmọ àkọ́kọ́ yẹn, ilé ibi tán rent náà ń gbé bẹ̀tì ṣe tán wá kó lọ sí main house wọn yìí, ìyàwó mi ò tí wọ̀bẹ̀, èmi gan ò wọ̀bẹ̀. So ó dẹ̀ lọ bẹ̀. Mo wá ní
Láì pé sáà wá lè sọ pé àárín yín ògùn lẹ̀ fi lọ sílé àbúrò
No, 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 ṣe mọ̀ nígbà tó ti marry tí ò dẹ̀ complain, so kí ni mo fẹ́ lọ máa ṣé màá ní mo jẹun yóò tán, mo fẹ́ lọ kí ọmọ mi nílé ọkọ ẹ̀, kí ló ń ṣe? Kì í ṣe pé ó bímọ, kì í ṣe pé ó sick, so oníkálukú tó ṣàyè ẹ̀ So at the end, ó dẹ̀ ó wá ní òun wá ní ibo ni yàrá ẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ sọ.
Olúwa náwó sí pé yàrá ẹ̀ ní olóyin dẹ̀ débẹ̀, nǹkan tí ń ṣeré pé àti Yẹmí as usual, àbọ̀n ṣe máa ń pera wọn pé kí ló ṣẹlẹ̀, no response. Olóyin wà á súnmọ́, ló bá tanná sí ojú ẹ̀, ló wá rí pé ó ti yọ ahọ́n dénú pé ah, kí ló ṣẹlẹ̀ lẹ́nu sísìn, bó lẹ ṣe ṣe ẹ ti pa ni kíní kan. Olóhùn wa mú set pé kóun ó pe nọ́mbà mi. Ó ní ọkọ̀ ìwá ní kí lóun ta lòun fẹ́ pé. Olóhùn wa sọ pé ah, ẹ òun fẹ́ pe daddy wọn, which is me. Ó ló sọ pé kó má pe anybody, kó má pe anybody. Ah, ṣe bẹ́ẹ̀ lórí ẹ, kí ló wá pè òun fún gbà yẹn? Ó ní fortunately àwọn kan tó kó dání, olóhùn ṣòkò sílẹ̀ nìyẹn, ó sì sá síta ní ilé ẹ̀ nìyẹn. So Meanwhile, kó tó di pé sásìta yẹn pé ó gbọ́ sound ilẹ̀kùn, ó ló wá jáde, ó ní bó ṣe bẹ̀rẹ̀ sí ń léwu lọ nìyẹn. So lílé tó wá ń lé, òun náà wá bẹ̀rẹ̀ sí ń sáré lọ, ó wá bẹ̀rẹ̀ sí ń pariwo pé ẹgbàá ń wo aládùúgbò, ẹgbàá ń ìyàwó òyìnbó ni o, kìdí kan tó ṣàfisá sí dé títì. Fortunately, there is a community police, ilé ò ju bí 1 kilometre to that house. Ó wà lára àwọn tó jáde sí wife mi. There's another young man tó jẹ́ ìrògbò, mọ̀ mí dáadáa, so ẹnìyẹn náà jáde. Gbà tí ó ìwádìí àwọn yẹn kò wá lè mọ́, ìwé tí wá sọ pé ẹ madam mi, mo sọ pé kó má pariwo, ó rẹ̀ ń pariwo. So boy community police yẹn, òun ló wá bá mi fi machine yẹn gbé wá sílé. So ìgbà tó gbedele tó ìwà pariwo pé ee, pé àǹtí Yẹmí ti kú, ah, Daddy Ayọ̀, èmi ni Daddy Ayọ̀ yẹn, pé ah, kí ló pa ẹni tí mo rí lọ́sàn-án, kí ló ṣẹlẹ̀? Mo wá jáde síta. Ó jáde tí mo jáde síta yẹn, meanwhile, ìgbà tó ń lọ yẹn, ó sọ fún mi o, mo dẹ̀ ní kó máa lọ bí n dà pé àbúrò mi ló fẹ́ lọ attend sí, òun ló fi lọ lóru yẹn. So ló bá mo bá jáde, mo bá ń wo ọkọ, pẹ̀lẹ́, kí ló ṣe?
Ó tẹ̀lé délé yín?
Ó tẹ̀lé. Bó o ló ṣe ṣe, bó o ló ṣe rìn? Ó ló kàn complain pé ìsàlẹ̀ ẹnu kàn ó. At least come what may, kó tó lead sí this level tó wà yìí, á complain ìsàlẹ̀ ẹnu dùn yẹn, pé ó ń kàn yẹn for not less than 30 minutes. For that very 30 minutes yẹn, ó rí health center tó wà nítòsí ọ̀dọ̀ yín gbé lọ, ó rí health worker pé, ó rí ìyàwó mi gan tó wà attend sí tẹ́lẹ̀, ó rí pé, ó rí nọ́mbà tèmi pé, títí tó dẹ̀ fi dé level yìí ló ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀. Ah, mo níwẹ̀ẹ́ wọ́n ti sọ pé tọ́mọ bá ti pa ikú á dájẹ́, tó bá dẹ̀ ti pẹja á dájẹ́, ọjọ́ bá ti pa ọ̀rọ̀ gidigba á gbé tọ́ ìyé òun àbádẹ́ lọ. Though you don't have mother now, ò ní ìyá mọ́, ṣùgbọ́n lọ gbé bá bàbá ẹ̀. Ò lè máa expect mi pé èmi ni kó wá gbòkú ọmọ mi ní ilé ẹ̀, because if you don't know, Yẹmí ọmọ ló jẹ́ sí mi. So but mi ò jẹ́ kí community police yẹn lọ. Bẹ́ẹ̀ mi ṣe wọlé nìyẹn, mo wá ní kí community police yẹn pé ó gbé mi pẹ̀lú set mi, mo wá forí lé, ó gbé mi, ó di ilé ibẹ̀. Mo débẹ̀ lóòótọ́, mo bá òkú ọmọ ẹ̀ lórí bẹ́ẹ̀dì. So ojú ẹsẹ̀ yẹn, mo wá ya fọ́tò rẹ̀, condition tí mo bá.
Báwo ló ṣe rí?
Ó yọ ẹran dínú báyìí ni, ó gbọ́wọ́ kan sí ibi òkè báyìí, ọwọ́ kan wà ní ẹ̀gbẹ́ ẹ̀ nísàlẹ̀. So lẹ́yìn yẹn, ẹnu eékún ẹ̀ ní ó sẹ́ sí etí bẹ́ẹ̀dì yẹn, ìsónlé ẹnu ìdí ẹ̀ ló wà lórí bẹ́ẹ̀dì. So ó yọ ahọ́n dínú ni, ẹ̀wù tọ́lẹ̀ ẹ̀jẹ̀ wà ní ẹnu ẹ̀ tó jáde lẹ́nu ẹ̀, omi jáde lójú ẹ̀, ẹ̀jẹ̀ jáde lẹ́nu ẹ̀. Ṣe rí?
Ó ṣe kó kú.
Ní ìgbà tí ṣe mo padà wá lébí yẹn, mi ò bá ọkọ̀ sọ anything, but gbogbo evidence yẹn wà lórí Bẹ́ẹ̀ ni.
Ẹ ti yà sórí.
Ní ìgbà tó wá di nǹkan bíi mi ò lè sùn mọ́, ìgbà yẹn mo bẹ̀rẹ̀ sí pé àwọn brothers mi and sisters pé both young and old, wípé ah, nǹkan báyìí ṣẹlẹ̀ o, báyìí ṣẹlẹ̀ o. So nígbà tó máa di aago 5:30, bàbá bọ́ ẹ̀ wá bá mi wá níwẹ̀, kò sí nǹkan tá a fẹ́ ṣe báyìí, ṣùgbọ́n ẹ gbé òkú yìí o, ẹ sọ fún ọmọ yín, á gbé lọ sí hospital tó jẹ́ tìjọba, wọn lè sin pẹ̀lú oyún. That's number one. Two, ohun tó pa ọmọ yìí á sọ o. Three, ọmọ ilé Ìbírónkẹ́, no matter bó dàgbà bó sọmọdé, ó gbọ́dọ̀ tẹ̀lé ibi tí wọ́n ti fẹ́ sọ̀rọ̀ yìí.
Gẹ́gẹ́ bí ẹlẹ́rìí.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe nǹkan tí ẹ máa sọ pé ẹ̀yin family ọkọ dáṣe o, tẹ́ ẹ bá dán wò, ẹ tẹ̀sí. Mo ní sẹ́wọ̀n pé mo respect wọn lóòótọ́, mo respect bàbá ẹ̀. Bàbá yẹn dẹ̀ lọ, ó lóun fẹ́ wá ẹ̀gbọ́n ìyá ẹ̀ lọ. So mo wá wá síbí, mo pe ẹ̀gbọ́n mi, so pé ká lè mọ̀ bá ṣe máa rí ìyá ẹ̀, kó má jẹ́ pé ó kàn gbọ́ láàrin ìgboro lásán. So àṣà wa family wọn, àwa síbí. Lóòótọ́ ni mo pè é, even church ni mo lọ ti pé ìyá ẹni tó ti ń gbálẹ̀. Mo wá pè pé kó máa bọ̀ nílé, ó dẹ̀ wálé. Mo wá ní, ó ní kí ló bó ṣe rí àwọn èèyàn wọ̀nyẹn ló shock pé nǹkan kan ṣe òun. Mo wá ní Yẹmi ló sick, mi ò tí ì sọ fún pé ó kú.
Ìyẹn màmá tó.
Bẹ́ẹ̀ ni, ìyá ẹ̀ bẹ́ẹ̀ tí àwọn tó gbọ́ tó ti gbọ́ sí ìyẹn tẹ́lẹ̀ gbọ́kàn ṣe wọlé nìyẹn pé òun burúkú lọmọ ń ṣe ọ̀pá kìnnì kan. So that was how everything escalated, gbogbo ẹ wá di ariwo. But ní ibẹ̀ yẹn náà, pípadà tí mo padà sílé ni mò ń gbọ́ pé boy ti arrange mọ́tò tó ń gbé òkú yẹn lọ síbi tí wọ́n ti fẹ́ lọ ṣe operation láti gbóyún jáde. A wà lọ sọ́dọ̀ bàbá yẹn pé wẹ́, màá gbé respect tí mo fún yín, màá gbé kọ́. Tọmọ yín bá lọ operate oyún yẹn without the consent of ọmọ Ìbírónkẹ́.
Tẹ̀lé ti fún un ní bó ṣe yẹ kó ṣe tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, pé a jẹ́ ara yẹn láàyè, pé mò ń sọ fún lẹ́ni pé ìgbà yẹn bá mọ̀ pé Ìbírónkẹ́ yẹn exist. So wọ́n ṣàní wọ́n make attempt láti pé bẹ́ẹ̀ tí nínú àwọn brother mi tí mo pè, Pastor Ìbírónkẹ́ by name, Wọ́n ń gbé ládó, àwọn wá ń bọ̀ nídàájí yẹn náà, pàdé wọn lójú ọ̀nà, wọ́n sì block wọn lọ́nà nìyẹn. So wọ́n wá tún parọ́ fún brother mi yẹn wípé èmi ló sọ wípé kán lọ gbé lọ síbi tí wọ́n ti máa operate ẹ̀. So brother mi yẹn wá pè mí, àmọ́ á ní kò sí nǹkan tó jọ, ẹ sọ fún wọn báyẹn kán turn back, kán gbókùn yẹn padà sílé. So wọ́n ṣàṣe lead wọn padà sílé nìyẹn. So I have to call that community police. Mo dẹ̀ pé ọ̀gá ẹ̀, ọ̀gá wa lòun wà ní Aramọ̀kọ, pé case báyìí ló ṣẹlẹ̀. Wọ́n á ní ká máa bọ̀ ní Aramọ̀kọ. Ìyẹn ló lead wá sí divisional headquarter police ní Aramọ̀kọ. Wọ́n á ní ká gbòkú lọ sí general hospital ní Aramọ̀kọ ńbẹ̀. So getting there, meanwhile, ká tó kúrò, ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣe rọ̀bìrọ̀bì yẹn, mo wá pè, mo wá ní wá mark tí mo rí lójú ẹ̀ yìí, kí ló fà á? Kí ló bu lo ti rí mark yìí? Ó parọ́.
Ẹ̀rí Mark lójú ọkùnrin yẹn.
Lójú ọkọ. Lójú ọkọ.
Fresh mark, àbí?
Fresh mark. Ó wá ní ìgbà tó ń wá kọ́kọ́rọ́ mọ́tò òun ni òun fojú gbá kọ́kọ́rọ́ wardrobe. Mo ní kọ́kọ́rọ́ wardrobe, kọ́kọ́rọ́ wo lòun wá? Ó ní kọ́kọ́rọ́ mọ́tò. Ah, ṣe bó ní mọ́tò yẹn wà lọ́dọ̀ ṣeun? Ó ní bẹ́ẹ̀ ni. Bó ní kọ́kọ́rọ́, mo ti ń wo Corolla àbí Toyota, mo ní kọ́kọ́rọ́ kan náà ló ń bá Tòkunbọ̀ Toyota dé, bó ní tiẹ̀ ṣe jẹ́ méjì? Ó ní òun rọ́, òun ṣe kinní kan mọ́kè. Ṣùgbọ́n nígbà tí a wá dé Aramọ̀kọ, mo wá tún wo ara obìnrin yẹn níbi ọrùn ẹ̀. Nígbà tó ń gbé sórí bẹ́ẹ̀dì tí dókítà fẹ́ examine yẹn, mo rí i pé ó ní àwọn mark kan Lọ́rùn.
Ní lọ́rùn.
So ó correspond pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀. Fortunately, ọlọ́pàá tó jáde sí wa l'Árámọ̀kọ, tó jẹ́ ọ̀gá ọlọ́pàá ti bí òun náà rí ìyẹn. Ìyẹn ló fi ní pé ká nìṣó sí station, ká wá lọ kọ statement, I as complainant, òun náà as the accuser. Bá ṣe lọ sí police station nìyẹn, a dẹ̀ kọ statement yìí. Ìgbà tán wá interrogate ẹ̀ pé kó jẹ́wọ́, mo wá sọ kó jẹ́wọ́, kò sí ìjà ń bẹ́, jẹ́wọ́ nǹkan tó ṣe. Nǹkan tí mo yà sórí set mi, ó proof nǹkan tó jẹ́ pé ó ṣẹlẹ̀. So ó ṣáà wá jẹ́wọ́ at last. Ibẹ̀ yẹn náà ti ní kó bọ́ aṣọ ẹ̀. So pẹ̀lú bí obìnrin yẹn náà ṣe struggle láti pé kó ń gbára ẹ̀, ó wà lẹ́ẹ̀kan náà àyà àtọrùn.
Já lẹ́ẹ̀kan láyà ẹ̀,
So mo gbà pé ibi struggling yẹn nìkan náà ti yá ní Lójú.
lójú.
So bó ṣáà ṣe jẹ́wọ́ nìyẹn pé òun ò mọ̀ pé bó ṣe máa rí nìyẹn, pé lóòótọ́ lòun travel, òun kàn dé, òun ní kóun have sex with her, kò dẹ̀ gbà, olórí òun. So òun dẹ̀ ní pé kí ló yẹ kó fà yẹn, lòun ṣáà mú pé along the line pé lòun wá rí pé ó wà weak. So lòun fi wá wá láti wá pe ìyàwó mi pé kinní kan. So wọ́n á ní bẹ́ẹ̀ ti jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀ yìí. So kí ṣé ìyẹn náà ló fà á tí ẹ̀jẹ̀ fi wà ní Ẹnu ẹ̀.
ẹnu ẹ̀.
Orí struggling pé mi ò gbà yín náà ló fi wà ilé kan náà ṣe lérí ọ̀fẹ́ ẹ̀sùn wọ́n do lóyún tó fi lóyún. Bóò ló ti ṣe wá jẹ́ báyìí sìn tó dẹ̀ jẹ́ pé ọ̀sẹ̀sẹ̀ múra ọjọ́ ọ̀fẹ́ dìsíwájú rẹ̀ gan èlé tó yẹ, kí ló dé? So àṣà wa sọ̀rọ̀ bí yẹn, mo wá ní kán mú dáadáa. So ọjọ́ kejìlá wá sílé, wá chance ilé ẹ̀. Lóòótọ́, àwá sílé ẹ̀, mo join òun àwọn ọlọ́pàá yẹn. Getting there, wọ́n ní kó bẹ̀rẹ̀ sí tú ilé ẹ̀. Nígbà tá a dé bedroom ẹ̀, even lórí bẹ́ẹ̀dì tóbìnrin yẹn ti kúrò níbi tó gbórí sí, àwọn ọlọ́pàá detect blood lórí mattress yẹn.
Lórí bẹ́ẹ̀dì ibi
Lóòótọ́, wọ́n ti fi aṣọ tó jẹ́ bedsheet yẹn, òun náà fi pack ẹ̀ tó fi gbé, but nevertheless traces blood yẹn farahàn ní orí bẹ́ẹ̀dì yẹn. So àwọn ọlọ́pàá yà á kúrò ńbẹ̀. So ìgbà tí ibi tá a ti kúrò ní yàrá yẹn, a tún wọ yàrá tòun gan. A wọ yàrá ẹ̀. Ìgbà tó ń tú ẹrù ẹ̀, wọ́n wá láti bá àwọn this sexual enhancement power, man power, wọ́n bá ní inú wardrobe ẹ̀ tó di sínú nylon kan. Ó pọ̀ gan, of different maker bàbá ń bẹ̀. So ẹgbẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ pẹ̀lú iṣẹ́ kan tó gbé síbẹ̀ bẹ̀, mo ti tájú kán tí mò ń wo, wọ́n ti lè sọ̀rọ̀ kan nípa àgbọn. Mo ṣe rí àgbọn yẹn níbẹ̀ nìyẹn. Ah, ìwo lélẹ̀, àgbọn lélẹ̀, àgbọn náà ní ẹgbẹ́ àjẹ́ pẹ̀lú kí mọ́lẹ̀. Mo wá gbé. So gbígbé tí mo gbé, mo wá bẹ̀, mo ti wá rí orúkọ tó orúkọ, different names, tó dẹ̀ jẹ́ pé nearly all of them ni mo mọ̀.
Sára àgbọn yẹn.
Sára àgbọn yẹn tó fi biro kọ sí.
Àgbọn yẹn, wọ́n ti bó àbí wọ́n ti bó?
Wọ́n ti ha Cover ẹ̀yìn kúrò, ṣùgbọ́n ó wá ku bí wọ́n ṣe ń ta yẹn.
Kìíní ẹ̀. Bá a ṣe ń ta yẹn.
Gẹ̀ ló ṣe ló wà. So wọ́n wá kọ orúkọ yẹn sí. So kíkọ orúkọ tán, kọ orúkọ yẹn sí, mo á wò ó pé, ah, ní sùúrù, ìjọ mọ̀ pé orúkọ àbúrò mi wà níbí, gbogbo òdó gan ló kọ sí àgbọ̀n yìí.
Torúkọ olóògbé yẹn náà wà bẹ̀? Kò sí bẹ́ẹ̀.
Ìgbìmọ̀ Orí òkè tán ti lé yẹn. Gbogbo àwọn ìgbìmọ̀ Àtàwọn òṣìṣẹ́ tó kù síbẹ̀, gbogbo wọn ló kọ sí ara àgbọn yẹn.
Orúkọ ló wà ń bẹ̀.
So mo wá ní nǹkan tó o ṣe yìí, kí ni pàtàkì ẹ̀? Ó wá ní ṣe lòun fi ń gbàdúrà ìyọ́nú pé kán lè irú ẹ̀yọ́nú wo pé kán lè fi gbà ń padà sórí òkè. Wọ́n á ní ṣe bí o sọ pé àlùfáà lọ rè, so orúkọ Jésù tó gbàdúrà mọ́ àgbọn ló ìkù tí gbàgbọ́ ẹ̀ wà nínú ẹ̀ tó lè fi gbàdúrà pé lẹ́ni o, tó bá ní nǹkan míì tó dẹ̀ fi àgbọn yẹn ṣe lórúkọ Jésù lẹ́ni, ó bàjẹ́. Pé ṣùgbọ́n ṣe ló yẹ kí n fún àgbọn yẹn lórí ẹ̀ pé torí mo ti dá májẹ̀mú ní commit ara mi ní ọ̀dọ̀ ọlọ́pàá DPO wípé wọ́n ní fọwọ́ kàn ẹ́, pé náà tí mo bá fún àgbọn yẹn mọ́ ẹ lórí, àwọn tó wà níta yẹn báyìí wọ́n á bò ẹ́, ó ṣe ṣe kọ́wọ́ mi má ka wọn. Mo dẹ̀ ti sọ fọlọ́pàá yìí pé wọn ò ní ṣe ní nǹkan kan, pé kán release ẹ pé kò wá. So now tó bá wá jẹ́ pé ọ̀dọ̀ mi báyìí wá ní wàhálà ti bẹ̀rẹ̀ pé no, mi ò ní ṣe. Mo wá gbé àgbọ̀n yẹn, mo dẹ̀ gbé títí tá a fi wá gbogbo ilé yẹn, mi ò gbé kalẹ̀. So ìgbà tó ìdí pé ọlọ́pàá ń lọ, kò gbé sínú mọ́tò ọlọ́pàá as one of the Ó wà lọ́dọ̀ ọlọ́pàá.
Ó ti wà lọ́wọ́ ọlọ́pàá báyìí.
Presently, òkú wà ní morgue, mọ́ṣúárì Aramọ̀kọ̀, General Hospital Aramọ̀kọ̀.
Mo gbọ́ wọn ní wọ́n fẹ́ lọ ṣe àyẹ̀wò káàtì mọ̀ Ṣé wọ́n ti ṣe?
Bẹ́ẹ̀. A ti ṣe ní jẹta.
Ṣùgbọ́n àyẹ̀wò tí ì jáde.
Ẹ kò tí ì jáde fully. Eléyìí tí ó jẹ́ technical aspect ẹ̀ ni ò tí ì jáde. Bẹ́ẹ̀ eléyìí tó jẹ́ pé physically, tó jẹ́ pé wọ́n lè rí, ó farahàn gbangba pé lóòótọ́ ló strangulate tó di lọ́rùn.
Ó ti farahàn.
Tó bá ṣe pé afẹ́fẹsẹ̀ ilé ìtọ́ ni, kò ní dé level ibi tá a dé dúró. Lóòótọ́ là ń wò tẹ́lẹ̀ tí wọ́n advice wa pé case ìjọba ni, ṣùgbọ́n kì í ṣe nǹkan tó dùn mọ́ wa nínú. Number one, ìyá yẹn ní báyìí ó pásáyé, ọmọ yẹn nìyẹn, àtọmọ tó ní sínú, gbogbo ẹ̀ náà operate ọmọ yẹn. Nígbà tó bá máa tó 2 weeks àbí bí mo ṣe kó ti bí báyìí ní ṣètò ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ now. Ẹni bá ti pààyàn náà náà ẹ̀ pa. Ìyẹn gan la fi jẹ́ ẹ̀kọ́ fún àwọn ẹlòmíràn tó bá fẹ́ gbérú ìgbésẹ̀ yẹn lọ́jọ́ ọ̀la pé ẹni tó ṣe lọ́jọ́ sí òrùlà. Ṣùgbọ́n tá a bá sọ pé ẹ ní ká fi sílẹ̀ bẹ́ẹ̀ torí ó bímọ, ṣé ẹ mọ̀ pé òun bímọ nígbà tó pa ọmọ ọlọ́mọ? Ṣé kò mọ̀ pé òun bímọ nígbà tí ó waste ọmọ tó wà nínú ẹ̀? Ipò wo ló fẹ́ fi ìyá ẹ̀ sí? So àwa máa yan nígboro báyìí sìn àwọn tó kù náà. Mo mọ̀ pé kì í ṣe òun nìkan o, á ní àwọn tó jọ ń ṣiṣẹ́ tàbí tó ń bá ṣiṣẹ́ fún iṣẹ́ bíi. So ohun tẹ́mi á kàn bẹ̀bẹ̀ ni pé kí káyé ó gbà wá, kó lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn ẹlòmíràn. So kán ṣèdájọ́ ẹ̀, ìdájọ́ ò sí lọ́wọ́ wa. Lóòótọ́ là ń sọ pé Ọlọ́run ló ní ìdájọ́, pé ó ní tèmi ní ẹ̀san, èmi yóò gbẹ̀san, ṣùgbọ́n ìjọba ní agbára láti ṣèdájọ́, and that is why they are there. Bí mo ṣe wo ọmọbìnrin yẹn lọ́jọ́ yẹn, bí wọ́n á sọ pé ó mọ̀ọ́mọ̀ force ẹ̀ pé kó lè lébọ̀, kó bímọ yẹn, kó lè rí ọmọ yẹn lò ní. But unfortunately, Ọlọ́run tí ò ní gbà fún ló ní kí ní ò jẹ́ kọ́rọ́mọ yẹn bí.
Ní ò jẹ́ kó rọ́mọ yẹn
Now Ọlọ́run tó dẹ̀ tún máa gbà wá nídùú ilé gan as a whole, òun ló tì í àtòrí ọmọ yẹn tó tì í tó ní kó máa bọ̀ nílé mi, torí tó bá ṣe òun nìkan ṣoṣo pẹ̀lú ìyàwó yẹn ló ń gbélé yẹn, kí láti fìdí ẹ̀ múlẹ̀ pé ó ní nǹkan míì lọ́kàn. Mò ń sọ fún yín sà, nígbà tó kù bíi 3 weeks tó máa ṣiṣẹ́ bíi àbúrò ọkọ yìí tó pera ẹ̀ lọ́kọ yìí tó ń gbé pẹ̀lú ìyàwó yẹn nínú ilé tán jọ ń gbélé.
Obìnrin àbọ́kùnrin?
Ọkùnrin ni, àbúrò ọkọ ni tó ń gbé pẹ̀lú ẹ̀. Ṣe mọ̀, wọ́n á jọ máa kíra, wọ́n á ṣe if anything will happen, at least I be of rescue and of help. Ọkọ yìí sọ fún ọmọ yẹn pé kó kẹ́rù ẹ̀, pé òun ò gbọ́dọ̀ bá nígbà tó ń bá padà wálé. So meaning that Ó ti ní èrò yẹn lọ́kàn pé tóun bá dán kinní wò, ọmọ yìí ló máa tú àṣírí òun.
Ó ti ní.
Ṣùgbọ́n nígbà tí ò bá sí ọmọ yìí níbẹ̀, àwọn ọmọ kéékèèké wọn ti sùn. Ìgbà tán dẹ̀ sùn ló ṣiṣẹ́ bíi even ní hospital yẹn ní láti fi kún, yàtọ̀ sí pé wọ́n rí mark pé lóòótọ́ ló fún lọ́rùn yìí, ibi tó tún ṣe sí nígbà nínú postmortem tán ń ṣe yẹn, wọ́n rí ibi tó ti forí gbá tíbẹ̀ dá ọ̀rọ̀ jẹ. Wọ́n máa ń pè pé ó dá ọ̀rọ̀ jẹ, pé ó ní mark. So ẹ ṣe pé bóyá ọba fẹ́ bá ní sùn lórí bẹ́ẹ̀dì, ṣé orí bẹ́ẹ̀dì la mú kó rí ẹ̀
Gbá ìgànnà àbí kókó.
So ó ti ní plan tó fẹ́ ṣe, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà fún. Tó bá dẹ̀ jẹ́ pé ó rí ṣe ni, ṣe mọ̀ kó ìwà sọ pé ìgbà òun ló wá rush ìyàwó òun lọ sọ́spítà, òun ò mọ̀ tẹ́lẹ̀ nígbà tó fẹ́ bímọ ẹ̀, ẹgbà òun pé kinní kan ṣẹlẹ̀, á máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ láì mọ̀ pé ẹni bí ni. So ó jẹ́ nǹkan tó ṣẹlẹ̀.